Ẹ tiẹ̀ ní regret pé fíìmù gbọ́kọ, ó tiẹ̀ gbọ́kọ lọ́wọ́ yín?
Mi ò regret. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn tó wà nílé ọkọ gan ò ní láárí tó lúwẹ̀. Ṣẹ́rí tíátà gbà yẹn, kò sí owó, ṣùgbọ́n ìdùnnú wà. Mo ti ṣiṣẹ́ yìí tí mo dé Kétu tó yẹ pé ọjà aṣọ mọ́ta mi lára tọ́rọ̀ bá jẹ ni mí lóòótọ́. Tí bá rántí, omi máa fẹ́ bọ́ ní lójú mi. Boy kan wà, boy yẹn nínú àwọn ọmọ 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 ọṣẹ́ mi ni tí mo máa fún lówó. Bí wọ́n yẹn ṣe wá rí mi, èmi tún kíní kì í pé ọmọ ni sí mi. Ṣé mo bó ṣe ṣe wọ́n àpá, kí ló ṣe ọmọ yìí tó ṣe báyìí? Wọ́n á lọ bá Júmi tó ní iṣẹ́ yẹn, producer yẹn, pé kí ló ṣe lágbájá tó ṣe báyìí? Ó ní bó ṣe wù kó ṣe, kò sí ìtò kan òun, òun lòun ní iṣẹ́ òun. Ipò sọ pé kóun má lòyìn, ipe gbà yìí ti kọjá. Ẹ believe pé bọ̀bọ̀ yìí tún wá, ó tún wá rán ọ̀yàn míì sí mi nínú ẹni tó pè síṣẹ́ tó jẹ́ pé girlfriend ẹ̀. Ìyẹn kàn wò mí báyẹn. Àwọn ológo àtijọ́, ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó bí lé Mariam, tó bí lé mi gangan, the same mother, the same father. Ó dẹ̀, yes, ó dẹ̀ mú kí lẹ́gbẹ̀ẹ́ mi. Nígbà yẹn, ọ̀tá mi wà ní point of death tó ti lọ rẹran pé kó fi ṣèrà padà. Ó dẹ̀ mú kí lẹ́gbẹ̀ẹ́ mi, ó dẹ̀ gbà lé mi lọ. Ó dẹ̀ kó gbogbo gold mi, ó dẹ̀ kaṣọ tó ńláńlá nú aṣọ mi, ó dẹ̀ kó gbogbo owó, ó dẹ̀ lọ. Ó wá lọ mú kí yẹn fún èèyàn kan pé kó tọ́jú kí. Àwọn ajá àǹtí yín dà, ó lọ ń bọ̀, àwọn náà lọ ní kó wá bá wọn kó nǹkan. Ẹ ṣé wàá mú kí ìpadà, ẹ bá fi bí torí àwọn náà ò ní pẹ́ dé. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ṣé wá sí rí i pé ọ̀rẹ́ dání ò ṣeé pọ́n nígbà tí ìyá Rainbow retire ẹ kí wàá ń tèmi. Bọ̀rọ̀ tá a bá wò ó dáadáa, ṣé wa yìí ti di caucus.
Bẹ́ẹ̀ni. Kákọ̀sì lọ́nà wo?
Ẹ ṣe.
Àní mo sọ pé ẹ lè wọ, kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣé ẹ lòdì ọmọ ni àbí ẹ lòdì èkó mọ́ àbí?
Ọ̀gbẹ́ni, dá padà, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Kí mo sọ fún ẹ, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ pátápátá. Àwọn wo ló ń bá sọ̀rọ̀ pé mi lè múra jù ẹ lọ? Wo orí ta fi ṣe wé kò ì kú òun bẹ̀ gidi gbà báyìí ló dúró.
Ẹ ṣe wọ tọ́lọ́tọ́lọ́ tèmi wá.
Waris ni mí nà mí ránṣẹ́ tó bá ń gbọ́ tanátaná Waris, tanátaná Waris, kò kàn mí pẹ̀lú tiẹ̀, ohun ẹ̀ ló wọ̀, nǹkan tó ń wọ̀ èmi tí mo wọ̀ ní.
Elelelele, ẹ̀yin aráalé, mo ti gbèdé o. Ta ni ó fara wọn láyò nínú?
Ó lé lé ní.
Ó dáa, èmi nìkan kọ́ mo wà lórí ètò yìí o. Èmi àti mọ́mì wa, àyànfẹ́ wa, olólùfẹ́ wa, mọ́mì wa Àmínà Ẹlẹ́hà, tí orúkọ wọn tí wọ́n sọ wọ́n tó jẹ́ mọ́mì wa Adébùkọ́lá. Ṣé mo gbà, mọ́mì?
Bẹ́ẹ̀ ni, Adébùkọ́lá Mọ́ṣọ́ba Fadékẹ́mi tí gbogbo èèyàn mọ̀ sí Àmínà Ẹlẹ́hà Àfòmọ́.
Tèmi bá mi. Irọ́ ni, ẹ má ṣó mi, kò sí nǹkan kan tẹ́ lè ṣe lórí ètò yìí. Ẹ̀hẹ́, ẹ̀yin tèmi báyìí lórí ètò yìí, gbogbo eléyìí tẹ́ ẹ ṣe dírámà ni. Lórí ètò yìí, a ní nǹkan àlejò tá a máa ń fún àwọn àlejò wa, bọ̀ tí bẹ́ẹ̀ ṣe ń ṣe, mo lè bínú kí n má gbé nǹkan àlejò wa.
Ó gbọ́dọ̀ ronú ni, ó máa ronú ni, nítorí pé asáré títí mọ́mọ́ lórí kege lórúkọ tí wọ́n ń pa àwọn ayé, arìnrìn gbẹ̀rẹ̀ gbọ́mọ lórí kege lórúkọ tí wọ́n ń pa àwọn Ọ̀rúnmìlà. Ó gbọ́dọ̀ rọ̀ nínú ẹ̀ ní. Ó yá, mú mi tútù lọ gbé nǹkan àlejò mi wá.
Wọ́n ní mú mi tútù.
Drink it.
Nǹkan àlejò, ẹ má gbé wá.
Ò ní gbé kí ni wá, ìwà àti tani àti tani níwájú tani àti pé kí tí.
Lelelele, yé, òun rèé o. My mommy. Òun lélẹ̀, òun lélẹ̀, ẹja má jà mọ́ mi, ìjà mọ́ mi ní ẹlẹ́jì yín, mi ìjà mọ́, àmọ́ tí bá tọ́ mi yín kẹ́ńtà yín, ó yá, ṣé kí n bá yín ṣí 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 ṣí.
Ṣo ti bọ́lẹ̀ ń bẹ̀?
Mo ti bọ́lẹ̀.
O ti bọ́lẹ̀ ń bẹ̀?
Ti bọ́lẹ̀. Ewé ni.
Ìyá ṣì.
Ó ta o, ó ta yẹ́rìyẹ́rì o.
Ẹ wọlé o, ẹ wọlé o. Mi ti ẹ bẹ jà mọ́, mi ì bẹ jà mọ́.
Èmi náà mọ̀, kò sẹ́ni rí nǹkan àlejò mi tó bínú sí mi rí mọ́.
Mi ì bẹ jà mọ́.
Ẹ bá mi tọwọ́ bọ̀ ọ́, kẹ́ sọ fún mi bó ṣe rí o. Ó ta o, ẹ má sọ pé mi ì sọ fún yín pé ó ta o.
Mi ìrántí pọ̀fọ̀ sí pé kó má ta.
Ẹ̀ríkà ṣe bẹ́ẹ̀ ìṣàkọ tí mi ní ẹ wá bá mi lẹ fẹ́ máa lẹ́gọ̀ọ́fà mi, ṣé ẹ wá èmi ni. Ẹ pẹ̀lẹ́, ṣé kí n bá yín fomi sí ẹ ṣé kí n bá yín gbómi? Ó yá, ẹ mú mi sí, ẹ mú mi sí, ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe máa padà pọ̀fọ̀ sí àbí kò ní ṣiṣẹ́? Ẹ tiẹ̀ gbọ̀nà ẹnájì tẹ fún mi lẹ́ẹ̀kan yẹn, ṣé bẹ́ẹ̀ ṣe rí lójú ayé nìyẹn, mọ́ mi wá? Torí nínú àwọn fíìmù yín tá a mọ̀ yín mọ́, Àmínà Ẹlẹ́hà àtàwọn kan bẹ́ẹ̀ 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 náà lọ, a mọ̀ wípé gidi Ẹ wò, ẹ guard tán ni, ẹ stand down, ẹ stand tán ni. Ṣé bẹ́ẹ̀ lẹ ṣe rí lójú ayé ni, àbí ṣé wọ́n máa mọ̀ bẹ̀rù yín bàbá rí yín lójú títì, má lọ kọlu o, kó má lọ ṣe ẹ yàkàṣàkà?
Ó kàn dẹ̀ rí bẹ́ẹ̀ ni o. Kò fowó rọlá Fadékẹ́mi Adébùkọ́lá Mọ́ṣọ́ba, mo rọ̀. Èmi ni mo rọ̀ jù. Mi kì í bínú, kò sí nǹkan tí kò kì í tẹ́ mi lọ́rùn. Tí n bá bára mi ní position kan lọ́dọ̀ èèyàn, màá ti believe pé èèyàn ni, kò ń ṣe Ọlọ́run, kò dẹ̀ ń ṣe áńgẹ́lì. Ṣùgbọ́n ṣẹ́ ìdí iṣẹ́ èèyàn láti mọni lọ́lẹ̀. Ẹ mọ̀ pé part tó bá fún wa pé ká ṣe, òun la máa ṣe. But lójú ayé, ah, mo gentle.
Ẹ gentle.
Ah, mo gentle.
Lélẹ́yìí tó túmọ̀ sí pé táwọn èèyàn bá pàdé yín lójú títì, kọ́ má fi ojú wípé, ah, mummy yìí ó gbòòrò nínú fíìmù, kọ́ má fi wò yín.
Ọ̀ tí ẹ lè fi ojú yẹn wò mí ná, torí gbogbo wọn náà mọ̀, tó bá rí mi tán mọ̀ pé ojú mi báyìí ó wálẹ̀ ni, kò sí lókè.
Ó dáa mummy. Lélẹ̀ tó tún fẹ́ mú mi bèrè àtàwọn olólùfẹ́ yín fẹ́ mọ̀ lé, wọ́n sọ wípé lóòótọ́ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe àwọn role tó le tó le tó le yẹn, bóyá ẹ ní nǹkan tẹ́ ẹ máa ń gbójúlé, àwọn nǹkan tẹ́ ẹ máa ń tọ́lá, bóyá kẹ́ ẹ tó wọ scene, kẹ́ ẹ tó ṣe, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fọwọ́ ba kinní bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní bóyá ẹ ní iṣẹ́ àfọ̀ṣẹ ni àbí ohun tá a bá wí fún èwo lẹ níbẹ̀.
Láúlá wàlákù àtà ìlà bìlà ìlíazim, kò ságbára, kò sóògùn, kò sí nǹkan tó ju tọlọ́run lọ. Bẹ́ẹ̀ ni, mo gbé ọkàn lé ọba tó dá mi, ẹlẹ́rìí ìpín, òmò tó mọ rí ìpín àtórí ẹ láìsùn wọn ṣe, mo gbẹ́kẹ̀lé. Mi ní nǹkan kan tí mò ń tọ́lá o. Ta ni mí níwájú ọba tó dá mi àti ìṣẹ̀dá mi? Mi ní nǹkan kan tí mò ń tọ́lá, ṣùgbọ́n ní gbogbo ìgbà ni mo máa ń pe Ọlọ́run mi, torí òun ló lè ṣe é, òun ló mọ ohun gbogbo nínú ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Ọlọ́run nìkan ni mo gbẹ́kẹ̀lé o.
Ṣé lóòótọ́ pé pẹ̀lú bó ṣe máa ń sọ wípé àwọn tó máa ń ṣe iṣẹ́ Nollywood tó máa ń ṣe ìwùwà ìkà yẹn, wípé ó ní nǹkan tó máa ń gbọ́dọ̀ ní nǹkan tó ráǹtí lágbájá àbí tàmẹ̀dò, kó má rò bóyá Nollywood wíwọ̀ ojú lásán ni o?
Ẹ má jẹ́ n tàn yín, kò sí nǹkan kan. Mi ì sọ pé lòmí ò ní o, ṣùgbọ́n èmi mo mọ̀ pé Ọlọ́run ló lè ṣe é. Ẹ mọ̀ pé tí jáwéjáwé bá jáwé, tí wẹ̀gbòwẹ̀gbò bá wẹ̀gbò, tó bá wò ó, tó bá ṣe gbogbo ẹ̀tọ́, á ní wọ Ọlọ́run jẹ́ kó jẹ́. So Ọlọ́run tó máa pè yẹn lèmi náà pè, ó dẹ̀ sọ fún wa pé òun súnmọ́ wa gẹ́gẹ́ bí iṣan ọrùn wa ni. So Ọlọ́run ni mo gbẹ́kẹ̀lé o. Ní tèmi o, èmi Àmínà Ẹlẹ́hà fò mọ́ o, ọba tó dá mi ni mo gbẹ́kẹ̀lé.
Ó dáa, ẹ jẹ́ ká wá mẹ́nu bà ó yẹ bá mi
Kò tiẹ̀ lè, kò lè ta mí mọ́, kò lè ta mí mọ́ báyìí. Ah.
Ọgbọ́n ti gbọ́ àbí? Ẹ́?
Dáná.
Ṣé ẹ̀ ń wáìnì mi ni? Èmi gan-an ló kàn sí kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ó ṣe ta sílẹ̀. Ìwà àjọ ṣé ata ò sí ẹ̀gbọ́n fọ̀ yìí. Ah.
Ó dáa mummy, ẹ jẹ́ wá tún bí yín ní ìbéèrè òfófó mi yìí o. Wọ́n ní kí n béèrè wípé èló tí ẹ ní pàtó ní iye àkọ́kọ́ tẹ kọ́kọ́ pa lẹ́nu iṣẹ́ tíátà yìí nígbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀, èló lẹ kọ́kọ́ pa?
Lẹ́nu iṣẹ́ wípé wọ́n kọ́kọ́ fún mi lówó, wọ́n fún mi 700.
700
náírà.
Lọ́dún wo nìyẹn o?
Inú mi wá dùn ní is it not bódà bí 91 bí 92 ni. Inú mi wá dùn túrẹ̀ tí mo fi lọ join ọ̀gá mi yẹn. Mo wá sọ pé, ha, wọ́n máa fún mi ní 700. Oníṣòwò ló wá gbà ní ó sì máa gbowó. Mo ní 700, 700. Mo rẹ́rìn, inú mi dùn. Ṣùgbọ́n lẹ́nu mo yin Ọlọ́run lógo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá mi, mo dúpẹ́ lọ́wọ́ ọba tó dá mi, torí pé àyè ọpẹ́ yọ.
Bẹ́ẹ̀ni, àyè ọpẹ́ yọ náà ló tọ́. Látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ yẹn, tẹ́ gba 700, èló wá ni ó tóbi jù tẹ́ ti gbà lẹ́nu iṣẹ́ yìí?
Ẹ mo ti gba 200, mo ti gba 300, ṣùgbọ́n ní advert mo gba bíi 1 million ju 1 million lọ báyìí.
Bọ̀ lẹ́nu iṣẹ́ tíátà yìí, ẹ ti gbà ju 300.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò. Ẹ bá mi tún tọwọ́ bọ̀. Àwọn èèyàn lè mọ̀ wí, ah, ooo, mo tiẹ̀ nífẹ̀ẹ́ yín mummy, ẹ tiẹ̀ jẹ́ kí n wọkọ̀ kitchen lásán.
Kò tiẹ̀ sí jà ń bẹ̀ ni, kò sí jà mọ́ o. Ah, nǹkan tí mo rí kò sí jà mọ́.
Ẹ eléyìí ló tó wá fẹ́ mú mi béèrè eléyìí lọ́wọ́ yín. A ti rí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́ ti sọ síwájú tẹ́lẹ̀ rí, àmọ́ nǹkan kan ló mú ní ló ní kí n béèrè lọ́wọ́ yín pé encounter, ǹjẹ́ a ti rí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ rí Láàárín ẹ̀yin pẹ̀lú òṣèré kan tàbí gbajúmọ̀ kan tó lè fa bí n pé gbólóhùn asọ̀, tẹ́ bá wá ní àǹfààní tẹ́ ní nísìn láti bá ẹni yẹn sọ̀rọ̀, kí lẹ máa sọ fún ẹni yẹn?
Olórin kan ló kọrin. Ó ní ààyè ọpẹ́ yọ bílé ayé tilẹ̀ le koko, ó padà já síre, ó padà já sáyọ̀ o. Àánú ló mú mi lọ́wọ́ dání débi ìṣe rere. Kẹ́tì máa gbọ́, kẹ́tì máa gbọ́, Olúwa dára sí mi o.
Màmá mi ò kẹrẹ̀.
Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Bíbélì jẹ́ kó yé mi pé bí òòrùn tilẹ̀ mú, sánmọ̀ dúdú díẹ̀ yóò wà. Ó tún wá tún fi yé mi bì kan, Jésù Kristi ní nínú ayé ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé lọ́lọ́run àwọn ọmọ ogun sọ. Kò láàní rí ìpọ́njú. Ní ìgbà tó rí bákan bákan bákan, mo ti rí ọmọ tó kéré sí mi tó sọ fún mi pé ológo àtijọ́. Màmá, ó sọ fún mi pé ẹ̀yin ológo àtijọ́. Nígbà tó dẹ̀ sọ fún mi, lọ́lọ́run náà tún wá túbọ̀ tún ṣe kíni, ó wá dìde ìrànlọ́wọ́. Nítorí pé jọ́ tó bá fi ọmọ bú àgàn, ṣe àwọn pọ̀ ń rán Ọlọ́run létí yẹn. Ó ṣeé ṣe kágàn ti máa kànlẹ̀kùn káwọn tó wà lẹ́nu ilẹ̀kùn pọ̀. Ṣùgbọ́n jọ́ tó bá fi ọmọ bú pé ìwọ àgàn yìí, Ọlọ́run á ní òun wo lòun gbọ́ yìí. Àwa dẹni yẹn ló pa, ó yẹ kí n ti dá lágbájá yìí lóhùn. Mi ì sí nípò láti lọ gbẹ̀san. Ọlọ́run ní tèmi ni ẹ̀san, ẹ fi ẹ̀san sílẹ̀ fún mi. Kò sí ohun tí èèyàn lè ṣe fún mi, èmi ò ń gbẹ̀san. Ṣé mo ti kọ́kọ́ sọ síwájú pé kò sípò tí mo lè bára mi pẹ̀lú èèyàn, màá máa wò pé kì í ṣe áńgẹ́lì, ènìyàn ni. So mi ì lè gbẹ̀san.
So bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ẹ pàdé ẹni yẹn ní ojú títì, kí lẹ bá sọ? Ẹ ní bá sọ nǹkan kan, ẹ kọ́ move.
Tó bá rí mi tí ò bá kí mi, màá tún pè é. Lágbájá kí mi, kí ló dé? Àmọ́ àwọn tó máa ń ṣe nǹkan fún mi tó jẹ́ pé wọ́n máa mọ̀ pé mo ti gbọ́, lè máa mọ̀ pé nǹkan tí wọ́n máa dẹ̀ máa ní kí ló ń ṣe wá kí mi. Ẹran ara ló lù ẹ́ ní time yẹn. Ń ṣe máa ṣe nìyẹn.
Láti ìgbà
Yìí ó dùn ju kí n máa filẹ̀ lọ. Mi tẹ̀ lè filẹ̀ ìṣẹ́jú kan. Ah, mi tẹ̀ lè filẹ̀ rárá.
Ẹ bá mi tọwọ́ bọ̀, ẹ bá mi tọwọ́ bọ̀. Ṣó wọlé? Ó ta.
Ó wọlé.
Ó ta, ṣé kò ta jù?
Mo ti yín pẹ̀tù sí.
Aha. Ok, láìmọye láti ìgbà tí ó nígbà kan tó jẹ́ wípé a fẹ́ lè máa fẹ́ rí yín lójú amóhùnmáwòrán wa tó mú kí break yẹn ṣẹlẹ̀. Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ yàtọ̀ sí pé a gbọ́ pé ẹ ṣàárẹ̀ díẹ̀ ráńpẹ́ tọ́lọ́run sì gbé yín dìde? Lẹ́yìn àárẹ̀ yẹn, àtúwátúwá tún rí yín náà bẹ́ẹ̀ lójú amóhùnmáwòrán wa. Kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn filmmakers ò fẹ́ lo àwọn old, àwọn legends wa ni, àbí àbẹ́yìn lẹ tiẹ̀ sọ pé ẹ ti retire, ẹ̀ ṣiṣẹ́ mọ́?
Tọ́lọ́run ò bá retire mi, mi ò ní retire ara mi. Tọ́lọ́run ò bá retire mi, mi ní retire ara mi. Ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí, mo ti sọ lẹ́ẹ̀kan, ọba fi ni pamọ́ nítorí alápèpá. Tí Ọlọ́run bá, tíyàn bá jẹ́ àyànfẹ́ Ọlọ́run, tọ́lọ́run ò dẹ̀ fẹ́ kí èèyàn kú, ó máa mú èèyàn pamọ́. Kí sáà ibi yẹn kó fi kọjá lọ, tó bá wá yá wá gbé èèyàn dìde padà. Èmi kọ́ ni mo sọ pé mi ì ṣiṣẹ́ yìí mọ́, ṣùgbọ́n ohun Ọlọ́run bẹ́ẹ̀, mo dẹ̀ tún jáde, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kì í ṣe pé wọn ò lò mí mọ́ nígbà yẹn náà, ṣó ti yé yín? But tá bá wò ó dáadáa, ṣẹ́ wa yìí ti di caucus.
Bẹ́ẹ̀ni. Caucus lọ́nà wo?
Ẹ ṣe, àwọn kan á kóra wọn jọ ní ti bí pé àwọn tó ń ṣiṣẹ́ yìí, àwọn ara wọn ló ń lò. Àwọn kan á kóra wọn jọ síbí náà, àwọn kan kóra wọn jọ sọ́hùn. Ṣùgbọ́n tí Ọlọ́run bá fìfẹ́ èèyàn sí wọn lọ́kàn, wọ́n ń mọ àpè èèyàn tí mo sì dúpẹ́, tí mo tún bẹ Ọlọ́run pé kan tó bọ̀ máa tún pè mí sí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
So kò ń ṣe pé ẹ ti retire àbí nǹkan kan?
Ẹ́, nígbà tí ìyá Rainbow retire, ẹ kí wàá ń tèmi. Ah, ah.
Ẹ ti bínú, ẹ mọ́mọ́ bínú.
Mo bínú gan o, àmọ́ bínú o.
Ẹ jẹ́ ìbúra wo gbẹbẹ.
Ẹ wo, mo tí mo ń bọ̀ náà jàre, mo ṣe ní.
Inú ẹ jẹ́ ká wá mẹ́nu bà nígbà tí àìsàn yẹn tó dìde. Ǹjẹ́ àti ẹ̀ ráwọn òṣèré kan tó dìde sí yín fún ìrànlọ́wọ́ kan tàbí ìkejì, tàbí ṣe ni wọ́n fi yín ṣe bá ẹ mo ti gbé àgbélébùú mi, àbí báwo lọ wọ́n ṣe máa ń ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà yẹn, mi ì jẹ́ kó ní tíátà kan gbọ́. Lóòótọ́, àárẹ̀ yẹn ṣe ọ̀tá mi gan, torí pé wọ́n gbé mi lọ sí church kan tó ti tọ́jú mi.
Ṣùgbọ́n mi jẹ́ kó ní tíátà gbọ́. Ìdí rèé o, tó ní tíátà bá gbọ́, ó máa lọ ju bí mo ṣe Ó máa lọ gan.
Lọ́jú lọ́nà o.
That is, ariwo yẹn máa pọ̀. Ṣe understand? Àdèmọ́bi tó ti wá. Ọlọ́run máa yẹ kí èèyàn rojú ara ẹ̀ fún ká. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gbàkóso.
Ó dáa, ẹ jẹ́ ká wá mẹ́nu bà role tá a mọ̀ tí ẹ mọ̀ yín mọ́ kò ju bí ìkà bí ìkà bí ìkà. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ tí ẹ lè ṣe ìyàwó daddy mi, mummy mi ti kú. Ẹ tí wọ́n tẹ̀ sọ pé mo fẹ́ fẹ́ yín fún daddy mi torí pé mo mọ̀ pé you are single, àbí ṣé mo parọ́?
Yes, single.
So tí má tẹ̀ fẹ́ fẹ́ yín fún daddy mi, ẹ wùwà tútù fún mi nísinsìnyí.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fún mi lóyún díẹ̀ mu.
Ah, it's a lie. I don't buy it. Do you buy it?
Why? Why? Oh. Ah, mo mà súnmọ́ nice.
Ẹ súnmọ́ nice, àmọ́ ẹ̀ nice kanlẹ̀.
My God. Nice.
Ló wá mú mi fẹ́ béèrè question, ìbéèrè yìí lọ́wọ́ yìí pé àwọn roles wo yàtọ̀ sí ká o mummy wa, àwọn roles wo tiẹ̀ ló ń wù yín láti fẹ́ máa play, láti wù yín láti máa play?
Ṣe rí ná, kò sí role tó kì í fún mi. Mò ń ṣe olórí, mò ń ṣe tìkà, mò ń ṣe ọmọ olè, mò ń ṣe onípàrágà, mo kò sí ìtọ́kì fún mi tí mo dẹ̀ ń ṣe.
Ṣé nǹkan kan lèmi tí máa ń takú àwọn èèyàn sí ní orí ètò mi nígbà tó bá ń sọ pé àwọn ń ṣe lé, àwọn ń ṣe lé. Ṣé ẹ tẹ̀ ti play lover girl rí tí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ ìfẹ́ sí yín létí tẹ̀tẹ̀ ẹ fall in love?
You love me? Eh? I love you. You see me? Eh? I kiss you.
Ó dá, ẹ kọrin, ẹ kọrin ìgbàlódé kan fún mi, mẹ́ta tẹ́lẹ̀ kan fún bọ́ daddy mi tí má tẹ̀ sọ pé kẹ́ wá fẹ́ daddy mi. Ẹ kọrin ìgbàlódé.
Olólùfẹ́ mi, kí ló dé tó fẹ́ fi ìfẹ́ pa mí? Ìfẹ́ kì í jà, ìfẹ́ kì í bínú. Ìfẹ́ ká fẹ́ràn ara èèyàn lé gígí gígí.
Number two. Èmi ò gbà mí kó yẹn jẹ.
Ó ti di méjì.
Ó yá.
Èwo ni ẹ̀kọ́ yẹn jẹ? Mo sọ̀kan fún ẹ, ọ̀gbẹ́ni gbàgbé, máa fọ́ kinní mọ́ ego ní kinní. Mo sọ kinní o kò jẹ oṣù tán kéde. Irú ọwọ́ wo ni, irú ọwọ́ wo nìyẹn? Ọ̀gbẹ́ni jọlọjọ, má jẹ́ kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́?
Ok, mummy.
Ẹ̀hẹ́n, kí ló ṣe ẹ́?
We move, we move.
Kí gbogbo ọwọ́ yẹn mo kọ kinní kan tó fún
Wọ́n ní kí n tú àwọn olófòfó, àwọn olófòfó tó wà behind the camera on the screen. Wọ́n ní kí n wá béèrè lọ́wọ́ yín. Ẹ má bínú, ara mi ti ń gbọ́ torí bó ṣe ṣàkárá fún mi nísìnyí.
Àrùn ọwọ́ wo nìyẹn? Ẹ̀kọ́ máa yọ mí lẹ́nu pẹ̀lú nǹkan tí mò ń jẹ.
Ok, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín pé ẹ kí tiẹ̀ ní àwọn nǹkan tó àbàmì tó tiẹ̀ ti lè ṣẹlẹ̀ sí yín rí nígbà tẹ́ ń ṣe àwọn iṣẹ́ yìí.
Ẹ kí ni ò lè ṣẹlẹ̀ séèyàn rí? Ẹ kí ni ò lè ṣẹlẹ̀ séèyàn rí nídìí iṣẹ́ yìí? Mo ti ṣiṣẹ́ yìí tí mo dé Kétu tó yẹ pé ọjà aṣọ mọ́ta mi lára tọ́rọ̀ bá jẹ ni mí lóòótọ́. Ṣákìṣàbà mi ni kì í ṣe kì í ṣe nínú iṣẹ́ yìí náà nìyẹn. Ẹni tó rí wa ní location tó pè wá lólógo àná ń gbà ẹ̀, ṣé kò ṣe nínú iṣẹ́ yìí? Ṣẹ́ṣẹ́ ikọ́ ni. Kí ló ti ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Ọ̀gbẹ́ni jókòó jọ mi, ìfẹ́ bàbá ẹ mọ́, ìfẹ́ bàbá ẹ mọ́.
Kí ló dé tó fi wọ́n ní wọ́n sọ ọ̀rọ̀ bóyá jẹ́ ní lójú ayé lọ́ọ́ ṣe fàṣọ mọ́ yín lára?
Èèyàn ló gbà mí. Àwọn tó ń tèso yẹn lọ sáré gbé mi lọ síbi búkà èso wọn. Ìgbà yẹn la ṣe fíìmù kan pẹ̀lú ọ̀gá mi, mi fẹ́ mi polówó ọjà. Tó rí mi báyìí, wọ́n jà jà ṣọyà ṣọyà. Ah, mo dúpẹ́ ṣá, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ sọ bó ṣe ṣẹlẹ̀, ṣàlàyé kí níbo lẹ̀ ń gan lọ gangan, kí lẹ̀ ń wá ká nínú oòrùn, kí lẹ̀ ń bá ká, kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ni mi ní wá ká?
Ẹ ṣáà ṣàlàyé ọ̀rọ̀.
Nígbà yẹn a ṣe fíìmù yẹn, mo dẹ̀ lọ sí Kétu ńgbà yẹn, a fẹ́ ṣènáwó, a fẹ́ lọ rajà. Bọ́yẹ rí mi ni ẹ́ lágbájáre tó pa àbúrò ẹ̀ níjọ́ tó ń ṣègbéyàwó. Ìkan ló kọ́kọ́ là mí ní fọtí gbáà. Eré ni mo kọ́kọ́ gbọ́n ní, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ò ń ṣe èrè ni? Mo kọ́ ah, àṣé wèrè ju wèrè lọ, wèrè pásò èrè o. Ah, tó fún mi ní kejì báyìí, àṣé yà ò tó yà ní àbàyẹ ẹni tó nà mí, tí yà bá tó yà ni wọ́n máa sá ni. Nígbà tó ń gbọ́ pé tìgbà tí kejì gbà kí tó yọ òkò báyìí, tó ń sọ ọ̀tá mi lóko sáwọ́.
Wọ́n yọ òkò?
Bẹ́ẹ̀ ni wọ́n sọ ọ̀tá mi lóko.
Ah, ẹ àwọn wo ló wá ṣìjìbò yín? Báwo lẹ ṣe wá escape sí i?
Àwọn eléso.
Àwọn eléso.
Àwọn ló ṣìjìbò mi tó
Ẹ kí wá lórúkọ fíìmù yẹn o tó ẹ ṣe yẹn tó ń fi sọ̀kò?
Ẹlẹ́ran Ara.
Ẹlẹ́ran Ara. Ọdún wo ni fíìmù yẹn?
Ah, ó ti pẹ́, ó ti pẹ́. 19 1988 sí 89.
Ṣé ẹ mọ̀ pé nǹkan tí mò ń sọ fún yín náà nìyẹn?
Pé kí ni?
Kálẹ̀ ti sí gbẹ́rẹ́ ni àbí ẹ ti pọ̀fọ̀ òun táwa wí lọ́fọ́ gbọ́lọ́gbọ́gbọ́, ẹ ti disappear, á ti gbé yín fò lọ. Ẹ ní kankan, ẹ ń jogun àríyá, ẹ ń jáyán, ẹ lógun àríyá.
Ọmọ ẹgbẹ́ mi pàtà wà lónú fíìmù ní kí n ṣe ọmọ ẹgbẹ́ mi pàtà.
Àbí wọ́n rò bóyá ẹ ní ni.
Ìní o. Ìní o, ṣùgbọ́n síbẹ̀ náà, láúláwà lákùúwá ta ló yọ mí. Láúláwà lákùúwá ta ló yọ mí o. Láúláwà lákùúwá ta ló yọ mí.
Ó dà pé ti dé studio rí, àbí?
Ah, èmi rò bí mo ti dé studio báyìí náà.
Yóò ẹ jẹ́ àtẹ̀síwájú o. Ẹ ló tún fẹ́ ẹ bá mi tún.
Èmi ṣe èmi kẹ̀, èmi ò máa gọ́ra mi.
Mo tiẹ̀ gbádùn yín bọ̀, báwo lẹ ṣe wá ṣe o? Kí ni ìta?
Mo ń jẹ bẹ́ẹ̀.
Ẹ ń jẹ́ bẹ́ẹ̀, ẹ mú mi sí o, kọ́ má sọ pé kà ní mí o, káwọn olólùfẹ́ yìí máa wà tọwọ́ bọ̀ mí lójú lóru o. Ẹ ǹjẹ́ àti ẹ̀ lè mẹ́nu bà àwọn nǹkan látìgbà tẹ́ tiẹ̀ ti di, látìgbà role Àmínà Ẹlẹ́hà títí di bẹ́ẹ̀ ṣe wà yìí, kí ni nǹkan tí òkìkí tó ń jẹ́ fame tó gbà lọ́wọ́ yín tí àwọn èèyàn ò mọ̀ ń pa ẹ̀, àwọn nǹkan omijé tó lè gbà lọ́wọ́ yín táwọn èèyàn ò mọ̀ ń pa ẹ̀?
Alhamdulillahi.
Alhamdulillah.
Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin, torí àyè ọpẹ́ yọ. Nítorí tíṣẹ́ yìí ò bá padà tán ṣẹ́ yẹn kó fi lè dé mi ládé, kì bá dùn mí. Nítorí iṣẹ́ yìí ló gbọ́kọ lọ́wọ́ mi, kì í ṣe pọ́kọ mi kú o. Ṣe mọ ẹ̀yin náà ọmọkùnrin náà, wọn ò lè cope pẹ̀lú wa. A ní fi ọwọ́ mú kan nínú iṣẹ́ yìí àtòun. Màá dẹ̀ mú iṣẹ́ mi àtọmọ mi. Nítorí ẹ jẹ́ ká wò dáadáa náà, tí kì bá ṣe pé mo jẹ́ artist, ok, ẹ jẹ́ ká fi ṣúrò pé mi ọkùnrin, ìyàwó mi máa lọ, á máa sorun ọjọ́ 3, 4, 5 níta. Nígbà yẹn kẹ̀lé oṣù kan a lè má wálé. Ṣùgbọ́n iṣẹ́ yìí, ah, ìgbà yẹn gan mi tiẹ̀ tí lórúkọ. Nígbà tí mo lórúkọ, tí mo tún try láti fọkọ mi, tí mo tún bímọ náà, the same thing náà ni. Tí yẹn tiẹ̀ sọ fún mi, òun máa ṣe iṣẹ́ tí òun máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́, mo dúpẹ́, ayé ọpẹ́ yọ. Nítorí pé ipòkípò tẹ́dà bá wà, kó ṣá máa dúpẹ́. Nínú rírí jẹ, nínú àìrí jẹ, nínú rírí mu, nínú àìrí mu, kíyàn máa dúpẹ́. Bẹ́ẹ̀ ni, because tíyàn bá ń dúpẹ́, inú ọpẹ́ ìṣẹ́gun wà, ìdáǹdè wà, ọlá wà, ọrọ̀ wà. Mo dúpẹ́.
Dà lẹ́yìn ọkọ tí fame gbà lọ́wọ́ ǹjẹ́ àti ẹ̀ tó rí nǹkan míì tí fame gbà lọ́wọ́ yín táwọn èèyàn mọ̀ ń pa?
Ah, fame gba nǹkan púpọ̀ lọ́wọ́ mi o. Ó gba nǹkan púpọ̀ lọ́wọ́ mi torí mo máa ń like kí n máa róúnjẹ búkà jẹ.
Oúnjẹ búkà.
Tẹ bá dẹ̀ wo oúnjẹ búkà dáadáa, oúnjẹ búkà dùn jù. Mi bá oúnjẹ àwọn èèyàn jẹ́ o, ju pé kankan dress ṣọ́ọ̀bù kan ṣe hẹ́ẹ́. Tẹ bá rí búkà bí wọ́n kiri bí oúnjẹ kan lọ, kíyàn kan pè wọ́n, "Ẹ tà á fún mi sínú kéjọ," màá máa gbé. Ìgbà míì gan máa ń jókòó búkà jẹun, wọn bí mi rè kí n jókòó búkà jẹun báyìí náà. Then téèyàn bá ṣẹ̀ mí, ìfẹ́ jà. Because tó bá jẹ́ wọn ni, "Ah, ẹ̀yin pé star ní, ẹ̀yin máa ní star, ẹ̀yin máa ní pépà máa gbé." So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Nígbà tí fíìmù lóun rí bóun ṣe rí gan tí mo bẹ̀rẹ̀, mi ni mo kọ́kọ́ ṣe one disc tí mo kiri, mo kiri.
One disc?
Bẹ́ẹ̀ ni, two in one yẹn mo kọ́kọ́ ṣe.
CD?
Yes.
Àbí DVD?
Èwo ni CD?
Pẹlẹbẹ.
Ẹ èmi ni mo kọ́kọ́ ṣe, màá kiri Kétu, màá kiri inú train tó yẹ pé pépà gbé mi. Ṣòye, ṣùgbọ́n tí n bá tìtìjú bọ̀, ṣé bí ò ní pa ọ̀tá mi? Ṣó ti yé yín? Àtẹ́lẹ̀ ọwọ́ èèyàn báyìí kò dẹ̀ kí ń tọ̀yàn jẹ. Láti ibẹ̀ náà, Ọlọ́run tún ṣe ìyanu. So ó gba nǹkan púpọ̀ lọ́wọ́ mi.
Ó gba ọkọ lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Ó gba
Oúnjẹ ara jẹ, oúnjẹ búkà, bukateria.
Ó gba ìtìjú. Ó gba kẹ má kẹ ní tìjú.
Ó jẹ́ kí n ní tìjú.
Tí kò ní.
Nítorí tó bá jẹ́ star, o gbọ́dọ̀ ní tìjú. Wọ́n á ní, "Ah, pẹ̀lú ẹ ṣe lórúkọ tó ẹ̀ ní tìjú ni."
Àmọ́ ẹ
Tí pépà bá gbé yín sí, orí yín á pé. Ìyá wa apá àyàn wa wálẹ̀. Ṣódà tíyàn ti kọ́kọ́ kó sókè báyìí yẹn wà kó wálẹ̀ ni, máa wálẹ̀. So gba àwọn nǹkan tó pọ̀ lọ́wọ́ mi.
Àmọ́ látìgbà tí iṣẹ́ acting ò fi wá bó ṣe ń wá ti tẹ́lẹ̀ rí, iṣẹ́ wo lẹ tẹ̀ tó wá gbé dìde pé at least ọmọ girl ó gbọ́dọ̀ jẹun, àwọn ọmọdé wà ńlẹ̀ mẹ́?
Ẹ ṣe. Láti ilẹ̀ náà tí mò ń kọ́ṣẹ́, mo ní ṣọ́ọ̀bù lóṣòdì ńgbà yẹn ni mo sáfẹ́jọ́ kọ́ tó wo kọ́ tó fi kọ́ kínní, mò ń ta ọtí, wáìnì, mineral, nǹkan kan bẹ̀. So ibi tọ́lọ́run ṣe fún mi náà, mo yọ ṣọ́ọ̀bù méjì síbẹ̀, nǹkan yẹn náà ni mo ṣe ń tà. So Ọlọ́run ò jẹ́ kí ebi pa mí, kò dẹ̀ jẹ́ kí n tọrọ jẹ nígbà
So nǹkan yẹn lẹ fi wá tọ́ àwọn ọmọ yín dàgbà.
Bẹ́ẹ̀ ni, àti ti tíátà ni o, Kì í ṣe owó ọtí yẹn nìkan mo fi tọ́ àwọn ọmọ, owó tíátà ló pọ̀ jù ń bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n pé gbà tí yóò bá ríṣẹ́ ṣe, ìyá sì máa jẹun nìkan, gbogbo ẹ̀ la pé pọ̀.
Ǹjẹ́ tí ẹ ní regret kankan wípé, ah, lóòótọ́ fame gba nǹkan báyìí lọ́wọ́ yóò gba nǹkan báyìí lọ́wọ́ yín, ó gbọ́kọ lọ́wọ́ iṣẹ́, tí ẹ ní regret pé fame gbọ́kọ, ó tiẹ̀ gbọ́kọ lọ́wọ́ yín?
Wàláì, wàláì, wàláì tàláì small láìláì síláwà, mi ò regret. Bẹ́ẹ̀ ni, nítorí àwọn tó wà nílé ọkọ gan ò ní láárí tó lúwẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣó yé yín? Because ṣe rí, tí èèyàn ò bá lórí ọkọ, á lórí ọmọ àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Mi ò kábàámọ̀. Ṣe rí, kádàrá aláwa kankadìr, àyànmọ́ ẹ̀dá ò ní tà sí o. Bá ti wálé ayé páàrí láàárín, gbogbo nǹkan ti wà lórí àkọsílẹ̀. So mi ì fi gbà kan kábàámọ̀. Instead kí kábàámọ̀, máa sọ pé Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, Olúwa ó ṣé, màá dẹ̀ máa kọrin ọpẹ́. So kò jẹ́ mi ì kábàámọ̀.
Ó dáa, ó dáa, ẹ ṣeun. Nígbà kan rí tẹ́tí ẹ̀ sọ wípé, ah, tọ́lọ́run bá fún yín lọ́lá o àtògo o àti orí ọ̀fẹ́, ó máa wù yín láti tiẹ̀ fund project yín láti ẹ̀ lóòótọ́. Àmọ́ yín pé ẹ máa producer ní, director ní nígbà kan rí kó tó di pé iṣẹ́ orí bó ṣe rí. Àmọ́ ṣé àti ẹ̀ ti rí, ẹ tiẹ̀ ti láǹfààní láti produce iṣẹ́ àti láti direct iṣẹ́?
Mo wojú Ọlọ́run fún àánú ẹ̀, tí mo dẹ̀ gbà pé ilẹ̀ àánú Ọlọ́run kò kì í ṣú, tí mo dẹ̀ tún ní ìgbàgbọ́ pé Ọlọ́run ò gbàgbé ẹnì kankan. Ìrànlọ́wọ́ Ọlọ́run á tún dìde láti tún fi produce bí mo ṣe ń produce tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, bá mi. Ẹ kí wá ní ìyàtọ̀ tíátà ń gbà yẹn àti tíátà òde òní? Kí ni àwọn nǹkan tó jẹ́ wípé, ah, tíátà àgbà yẹn máa pé o, àti nǹkan tẹ́ ń wò nísìnyí tó fi mú yín máa wò pé tíátà ẹ̀sìn yìí, ah, bóyá ká padà sí bá a ṣe ń ṣe nǹkan tẹ́lẹ̀?
Ìyàtọ̀ wà. Ìyàtọ̀ wà. Ṣe rí, tíátà àgbà yẹn, kò sí owó ṣùgbọ́n ìdùnnú wà. My sister, kò sí owó ṣùgbọ́n ìdùnnú wà. Nígbà yẹn, a tún lọ lé lọ gbé gbogbo ohun tá a bá ní wá kí gbogbo wa máa jẹ́, ìdùnnú dẹ̀ wà. Táṣẹ́rẹ́ tó bá yọ pẹ̀lú ìdùnnú ni. Ṣùgbọ́n sìn, owó wà ń bẹ̀ ṣùgbọ́n kò sí respect.
Serious.
Owó wà ń bẹ̀ sí, ṣùgbọ́n adúpẹ́, adúpẹ́ bọ́lá ń ṣe fẹ́ kó rí lórí, adúpẹ́.
Ẹ ṣé kò wá dáa kéèyàn lówó lọ́wọ́ kí àbí báwo?
Kó dáa kéèyàn lówó. Ó kúkú dáa kéèyàn lówó, ó dáa kéèyàn lówó, ṣùgbọ́n owó ò ṣe gbogbo ẹ̀ o.
Ẹ àwọn wo ni ò wá ní respect ibẹ̀? Ṣáwọn producer ni ò ní respect ni, àbáwọn actors ni ò ní respect, àbí torí kò tiẹ̀ yé mi?
Àti ẹ̀
Mummy, ẹ mọ̀, ẹ dá mi lóhùn question tí mo.
Àmọ́ nínú wọn náà, ẹni tó ní respect ní èyí tí ò ní náà ò ní, tó máa sọ pé, "À, àwọn ọ̀rẹ́ o, ẹ bá sọ pé social media ló sọ àwọn di star, àwọn ò ràn yín o." Ẹ dẹ̀ mọ̀ pé oníkálukú á dẹ̀ jókòó ara ẹ̀ jẹ́jẹ́. Ẹni tí ò bá fẹ́ kábùkù kàn òun, ṣe mọ̀ pé ara jókòó ṣe wà ní.
Ẹhẹ́n, mummy, ó tiẹ̀ wá mú mi béèrè ní inú iṣẹ́ tíátà yìí. Ẹ sọ tiẹ̀ ló ti ń tẹ́ sọ gbẹ̀yìn ló tiẹ̀ mú mi rántí, ẹ̀gbin á máa kan ní lórí iṣẹ́ téèyàn yọ̀ láàyò. Ǹjẹ́ a tiẹ̀ rí ẹ̀gbin kan tó kàn yín gbọ̀ngbọ̀n nítorí iṣẹ́ yìí? Á tiẹ̀ rí ẹ̀gbin náà, àti pé báwo kílẹ̀ tí wàá ṣe ṣe nígbà yẹn lọ́hùn? Jẹ́ lè sọ fún wa.
Ṣe rọ́rọ̀ yìí, tí bá rántí, omi máa fẹ́ bọ́ ní lójú mi, ṣùgbọ́n Ọlọ́run mi ti ṣe, ó dá májẹ̀mú fún mi pé mi ní lójú ẹkún mọ́, mi dẹ̀ ní lẹ́rẹ̀kẹ́ ó ṣe. So mi lè yẹ kó mi bọ́ lójú mi. Ṣé mo gbogbo ìgbà tí mo wà nílé yẹn náà, mo wá wò pé, ah, èèyàn sì máa máa jáde náà, èèyàn ṣáà lè jókòó sílé. Mo wá ní àbúrò kan wà lájà, Júmi, ó wá fẹ́ ṣiṣẹ́. Júmi wá pè mí, ó láǹtí mi máa bóun ṣe nínú iṣẹ́ òun. Mo ní kò sí wàhálà. Mo wá wá láti Ṣàngó, ìjókòó ni mò ń gbé o. Mo wá lọ sájà, mo ṣe dájà. Boy kan wà, boy yẹn nínú àwọn ọmọ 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 iṣẹ́ mi ni tí mo máa fún lówó. Bí wọ́n yẹn ṣe wá rí mi, èmi tún kíní kì í pé ọmọ ni sí mi. Ṣé mo bó ṣe ṣe, wọ́n á pa, kí ló ṣe ọmọ yìí tó ṣe báyìí? Mo wá lọ bá Júmi tó ní iṣẹ́ yẹn, producer yẹn, pé kí ló ṣe lágbájá tó ṣe báyìí? Ó ní bó ṣe wù kó ṣe, kò sí ìtò kan òun, òun lòun ní iṣẹ́ òun. Ipò sọ pé kóun má lòyìn, ipe gbà yín ti kọjá.
Mo ní láéláé, mo lọ́mọ eléyìí á sọ bẹ́ẹ̀. Ọmọ ọmọọṣẹ́ mi nílọ́po mẹ́rin ni tí mo máa ń fún lówó, tí mo dẹ̀ máa ń fún lóúnjẹ. Ó ní bóyá sọ nìyẹn. Ẹ believe pé bọ̀bọ́ yìí tún wá, ó tún wá rán ọ̀yàn míì sí mi nínú ẹni tó pè síṣẹ́ tó jẹ́ pé girlfriend ẹ̀. Ìyẹn kàn wò mí báyìí. Àwọn ológo àtijọ́. Ológo àtijọ́. Àbí kọ́kọ́ rò pé mi kọ́ ló ń bá wí. Ṣé mọ̀ bá ṣe máa ń yọ̀ mọ́ àwọn ọmọ kéékèèké nígbà yẹn. Mo tún wá yà lágbájá, lágbájá, lágbájá kàn wò mí báyìí. Ah, ah. Mo tún wá wò pé àbí nǹkan kan ń ṣe mí ni. Àbí nǹkan kan ń ṣe mí ni. Mo tún lọ bá àbúrò mi ẹ̀jú mi. Nǹkan bá bá bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀. Mo ní àǹtí mi ẹ dúró. Ó ní àǹtí mi ẹ dúró sẹ́. Ah, ṣé bẹ́ẹ̀ mi ni mo pè yín? Meanwhile, ìyẹn dẹ̀ ti fún mi ní change kan pé kí n gba bí 20,000 kí n fi wọ mọ́tò. Ṣé mo gbà yẹn mi tí lè béèrè iye kan torí mo wà nílé. Mo wá sọ fún un pé lágbájá sọ báyìí fún mi. Omi ń bọ́ lójú lady yẹn, omi ń bọ́ lójú èmi náà. Lady yẹn ló wọn kọ kí iṣẹ́ yìí bàjẹ́. Mo ní má jẹ́ kí iṣẹ́ bàjẹ́. Kí ni iṣẹ́ fẹ́ bàjẹ́ fún? Fi sílẹ̀. Ṣé bí mi ló bú? Ó rán Ọlọ́run létí ni. Ó rán Ọlọ́run létí ni. Ibo làwọn eléyìí wà nígbà táwa ti ń ṣiṣẹ́? Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run wà láàyè. Ṣé ẹ believe pé mo wá lọ sí ẹ̀yìn ibi tá a ti ń ṣiṣẹ́ yẹn. Wọ́n á sunkún. Mo sunkún, mo ní ìwọ Ọlọ́run. Mo ní lótìtọ́ ló wà o. Láti ìgbà tí inú ìyá tí mo ti wà nínú ìyá mi ni ìwọ Ọlọ́run ti wà. Ó dẹ̀ tún wà nígbà tí mo délé. Mo ní ìwọ Ọlọ́run, láti ìgbà èwe mi ló dé sí wa, ó tún wà pẹ̀lú mi títí dé sí. Mo ní ìgbàgbọ́ pé wọ́n ní Ọlọ́run. Ṣùgbọ́n gbàkígbà tó bá fi ọmọ bú àgàn, mo ní ìgbàgbọ́ fi rán ìwọ Ọlọ́run létí ni. Ihun tí ọmọbìnrin yìí ṣe, style ọmọ tí mò ń sọ tó ṣe fún tiẹ̀ náà bá báyìí o. Tó ṣe fún mi, ìwọ Ọlọ́run, mo fẹ́ kó fi ṣe àtẹ̀gùn oore fún mi. Kí nǹkan kan má ṣe o. Mi ò, mo dáríjì torí mi ò fi sínú, rọmọ ló jẹ́ fún mi. Ìtorí kò sí ohun tí mo fẹ́ fi kú ẹ̀ ṣe, kò sí ohun tí mo fẹ́ bàjẹ́ ẹ̀ ṣe. Ṣùgbọ́n ìwọ Ọlọ́run, mo fẹ́ kó fi ṣàtẹ̀gùn fún mi. Ṣé ẹ believe pé ìgbà tí mo padà délé, ìjọ́ kẹta ẹ̀ ni ọmọ bàbá mi Omilani, ó máa ń ṣe, ó ṣà máa ń ṣe program kan pé, "Àrá àwọn lágbájá, àwọn Àmínà Ẹlẹ́hà, fíìmù wọn lòún gbà tó ń wà ní kékeré lòún ń wo nǹkan kan." Ọmọ bàbá mi Omilani Ọlámilékan wá sọ bí Kúnlé Afod ṣe wá bá mi nìyẹn. Kúnlé Afod wá ní, "Àǹtí mi, ah, báwo ni kọ́kọ́kọ́kọ́?" Ó ṣà pè mí bo lọ́dọ̀, mo níbi tí mò ń gbé náà, ó wá wá. Ó ṣà ṣe prophet challenge tá máa ń pòwe yẹn. Ó ṣà ṣe fún mi. Ó ṣà, ẹ máa pàǹtí o, wọn ò bàjẹ́ o, mo rí wọn o. Ẹ tí ẹ lè mọ̀ pé jù báyìí ni wọ́n ti gbà yẹn lọ wá ń pè mí. Nígbà yẹn náà, lẹ́yìn ìgbà yẹn ni Bíọ́lá Eyínọká náà tún pè mí. Bíọ́lá Eyínọká tún pè mí, ó tún gbé mi lọ sí program. Nǹkan kò ṣe wọ́n, kì í ṣe pé àìsàn ṣe wọ́n o. À interview wọn. Ṣé nígbà tí mò ń sọ̀rọ̀ yìí tí mo fi sọ pé ọ̀rọ̀ yìí máa ń pa mí lẹ́kún, mo sọ̀rọ̀ yẹn náà. Bíọ́lá Eyínọká ń ké ni ajé wọn ké pé ògo àtijọ́. Ṣé wọ́n mọ nǹkan tó ń pè lólógo àtijọ́ ni? Ṣé wọ́n mọ̀ ni? Ẹni tí wọ́n bá rí tí ò bá gbà mú ló ń pè lólógo àtijọ́. Ṣé wọ́n sì bí àwọn ìgbà tẹ́ ẹ̀ ń ṣe mo ní ẹ̀ bó ṣe wù wọ́n nìyẹn. So látìgbà yẹn mo mọ ti tọ́ fún mi ní program Bíọ́lá Eyínọká. Bíọ́lá ká sọ pé àárẹ̀ ò ṣe wọ́n o. Mo ní nǹkan kò ṣe mí, àárẹ̀ ò ṣe mí o. Ṣùgbọ́n ṣé mo àwọn fans, àwọn tó jẹ́ fans èèyàn tó mọ rírì iṣẹ́ èèyàn, ṣóyè yín, wọ́n fún èèyàn ní nǹkan. Ṣùgbọ́n ṣé mo ọ̀rọ̀ yẹn, tí bá ti wá rántí ọ̀rọ̀ yẹn, inú tèmi máa ń dùn ni, nítorí pé Ọlọ́run ṣe mí lógo. Dé nígbà tí mo tún wá sick náà, ìgbà tá à ń sọ ìgbà tí mo sick yẹn, tó gbé mi lọ síbi tó ti tọ́jú mi. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi tó bí lé Mariam, tó bí lé mi gangan, the same mother, the same father. Ó dẹ̀, yes, ó dẹ̀ mú key lẹ́gbẹ̀ẹ́ mi. Nígbà yẹn ọ̀tá mi wà ní point of death tó ti lọ rẹran pé kó fi ṣèrà padà. Ó dẹ̀ mú key lẹ́gbẹ̀ẹ́ mi, ó dẹ̀ gbà lé mi lọ. Ó dẹ̀ kó gbogbo gold mi, ó dẹ̀ kaṣọ tó ńláńlá nínú aṣọ mi, ó dẹ̀ kó gbogbo owó, ó dẹ̀ lọ. Ó wá lọ mú key yẹn fún èèyàn kan pé kó tọ́jú key. Àwọn àná, àǹtí yín dà, ó lọ ń bọ̀, àwọn náà lọ ní kó wá bá wọn kó nǹkan. Ẹ ṣé wàá mú key padà, ẹ bá fi bí torí àwọn náà ní pẹ́ dé. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Ṣé wá ti rí i pé ọ̀rẹ́ dání ò ṣe é pọ́n, ẹni abínibí gan ṣekú pààyàn. Ẹ wá wò tọmọ tó wá sọ pé lógo àtijọ́ yẹn, ṣé mo fẹ́ bá yẹn jà ni? Kì í ṣe ọmọ ìyá mi, kì í ṣe ọmọ bàbá mi, kì í ṣe ẹbí mi, kì í ṣe ará mi. Àkànjẹ́jẹ́ oníṣẹ́ kan náà ni. Ẹ wá wò èyí tó jẹ́ ọmọ ìyá mi, the same mother, the same father, tó bí èmi àti ẹ̀, tó yẹ pé òun ló gbọ́ ọyàn lẹ́nu mi, bẹ́ẹ̀ mi ṣe ga jùlẹ̀ ló ṣe gbà. So ṣé wá rí i pé ọ̀rọ̀ mi tọ́pẹ́? Ṣé wá rí i pé tó bá jẹ́ gbà yẹn náà, ọ̀tá mi fi bẹ́ẹ̀ kú ni?
Irú àbúrò mi kò ní jẹ́ káwọn ọmọ mi délé mi tí mò ń gbé. Kódà ó lè pa ọ̀tá wọn. Kí wàá ní ó ṣẹlẹ̀ sí èèyàn rẹ̀? Síbẹ̀síbẹ̀ èèyàn ni, kì í ṣe áńgẹ́lì. Nítorí tó bá jẹ́ pé áńgẹ́lì ni àbí òun ni òjíṣẹ́ ikú ni, á pa ọ̀tá mi tó jábúrò mi. Ẹ wò, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo tún dúpẹ́. Torí gbogbo ìgbà mi máa ń kọrin ọpẹ́, mo like láti máa kọrin ọpẹ́. Èèyàn kan gan, ó jẹ́ bí ọ̀rẹ́ sí mi ládùúgbò ní, kí ló tẹ̀ ṣe yín tẹ máa sọ pé Olúwa ò ṣe, Olúwa ò ṣe? Kí ló ṣe yín tẹ máa ń kọrin ọpẹ́, kọrin ọpẹ́? Mo ní kò lè yí ẹ, ṣùgbọ́n yí ọba tó dá mi àti ìṣẹ̀dá mi.
Ǹjẹ́
So mo dúpẹ́ o.
Dúpẹ́.
Dúpẹ́ o.
Náà kò ní tán lẹ́nu.
Ìtò àmì, torí mi ò fi yọ àwọn míì náà tájọ wà ń ṣe yìí tó máa rò, mi fi yọ wọ́n o. Bọ́lọ́run ṣe sọ pé kíkan gbogbo ẹ̀ rí, mo dẹ̀ mọ̀ pé oore ṣì ń bọ̀ fún mi lọ́la.
Ẹni tó dá dárúkọ pé àwọn ológun àná, ẹni star làwọn náà, kí lorúkọ wọn?
Mo ti gbọ́.
Ẹ ní sọ orúkọ wọn fún mi, ká sáré enter DM wọn. Ok o.
Ah!
Ẹ kí ló ṣẹlẹ̀?
Mo gbádùn soup yìí. Lóòótọ́ ó ta, ṣùgbọ́n ah! Àṣé tí nǹkan ò bá dùn la máa mọ̀ kó ta.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe ta tó, ó enter brain mi.
Ẹ ṣe, mo wá gbádùn tẹ ṣe ló enter brain yẹn. Ẹ mummy wa ló wá ní mú mi béèrè yà sí bíbá, ẹ má bínú pé mo sáré fẹ́ yà síbẹ̀ yẹn. Ó nígbà kan tẹ sọ wípé due to illness yìí, sickness tẹ nígbà yẹn, jẹ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní owó.
Jẹ wọ́n o.
Ṣé ẹ ti wá sọ gbèsè yẹn, tàbí àwọn báwo lẹ ṣe ṣe, àbí èwo ló tún kù káwọn aráalé lè gbọ́, kó lè bá wa dá sí ọ̀rọ̀ yìí?
Ṣe rí, òun mo ṣe máa sọ pé mo dúpẹ́. Mi ò tí ì san tán o. Bẹ́ẹ̀ ni, mi ò tí ì san tán.
Ẹ ti san gbèsè àwọn
Bẹ́ẹ̀ ni, mi ò tí ì san gbèsè yẹn tán. Ṣùgbọ́n mo dúpẹ́ èyí tí Ọlọ́run bá mi san. Nítorí mo mọ̀ pé tí bá dúpẹ́ èyí tó bá mi san, Ọlọ́run á bá mi san yòókù. Ó sì kún o, ó sì kún o. Ṣé wàá mọ̀ pé ẹni tí èèyàn jẹ nígbè, mo kàn fi ṣe sample ni o, ẹ jẹ èèyàn ní ₦100. Ṣé mọ̀ pé tẹ bá san 50, onígbèsè yẹn mọ̀ pé ẹ fi òun sọ́kàn, ẹ̀ ṣì máa san yòókù. Mi tí ì san tán.
Kò dàbí èlò ló wá kù tí fẹ́ sùn. Ẹ jẹ́ káwọn ará lè mọ̀, ẹ jẹ́ káwọn fans yín mọ̀, kán lè bá wa dá sí ọ̀rọ̀ yìí, kí gbèsè tiẹ̀ lè kúrò lọ́rùn yín. Ẹni tó bá jẹ gbèsè, ah, ọ ẹ òkè òkè lẹ̀mí ẹ̀ máa wà, Ọlọ́run má fi kú tó yá pa wá.
Owó tó kù tí mo fẹ́ san bíi 2.2 ni.
2.2 million.
Lókun. Nítorí nígbà yẹn mo fìwé lé mi dúró ni, pé kí n tiẹ̀ fi ní àlàáfíà. Mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run fún mi lálàáfíà, ṣùgbọ́n tó kú mo ti san àwọn owó kan lẹ́ni yẹn fi dá ìwé ilé yẹn padà fún mi. Ó sì kù 2.2 tí mo fẹ́ fi balance.
Ẹ̀yin ará ilé, we are not, kò ń ṣe pé à ń ṣe bá bí àlà, no. She's a wonderful person. She's a wonderful actress who made our childhood lively. However way you can support, please, we'll be dropping our account details in the comments. We have 2.2 million naira to raise. Please come through for us and may God bless you all as you do so. Ẹhẹ́n, mummy, ẹ má ẹ wò, ẹ má worry, Ọlọ́run á yanjú gbogbo ẹ̀ ní ẹsẹ̀ẹsẹ̀. Ẹ ló tún wá fẹ́ mú mi kí n wá bi yín ní ìbéèrè yìí pé tá bá tiẹ̀ wá fún yín ní àǹfààní láti padà sẹ́yìn fún ìṣẹ́jú díẹ̀ láti correct bóyá àwọn ìgbésẹ̀ kan tẹ́ gbé nígbà yẹn lọ́hùn-ún tó lè ṣe jàǹbá fún yín, tẹ́ wọ́n á wò pé, ah, bá ti máa ṣe kíní yìí báyìí, kí ni àwọn nǹkan tẹ́ máa correct tẹ́ bá fún yín láǹfààní láti padà?
Ẹ ṣé. Tó bá jẹ́ àǹfààní wà wípé Ọlọ́run máa tún sọ pé kéèyàn padà sí kó tún padà ni, mi ní máa sọ̀rọ̀ ẹnu mi fún èèyàn. Ní bí ọ̀rọ̀ ẹnu gan, ó kó bàtà mi.
Lọ́nà wo?
Ẹ ṣé. Mi ò dẹ̀ tún ní máa lọ́rẹ̀ẹ́. Gbogbo èèyàn lèèyàn lójú kò fowó rọlá ṣàbí o. Gbogbo èèyàn lèèyàn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí bá sọ̀rọ̀ inú mi fún ẹni, òun ló máa fi mú ọ̀tá mi. Débi pé màá yáyàn ní chain, màá yáyàn láṣọ, ó tún fi aṣọ ọ̀tá mi fi ṣe mí. Mo sọ pé tí n bá ní àǹfààní láti tún padà pé a tún tún sisi ṣe, mi ò ní ní ọ̀rẹ́ dénúdénú. Mi ní lọ́rẹ̀ẹ́ kò rí kò sùn, ọ̀rẹ́ tó orun ò bá kùn kó gbalé ẹ̀ lọ. Mi ní lọ́rẹ̀ẹ́ kò rí kò sùn. Mi dẹ̀ ní máa sọ̀rọ̀ ọnú mi fún èèyàn. Mi dẹ̀ ní máa já ọmọ sọ́dọ̀ pé èèyàn ń já ọmọ sọ́dọ̀, because àwọn ọmọ tó sọ tí mo já sọ́dọ̀, Nígbà tí mo tún padà tún bímọ, àwọn lọ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ tó lọ wá kọ́ tíátà. Ẹ wo, correction pọ̀ tí mo lè ṣe tó bá yẹ pé wọ́n tún sọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo dúpẹ́, mo dúpẹ́ nítorí ṣẹ̀dá mi ò fi mí, Ọlọ́run tó dá ṣẹ̀dá mi kò fi ìṣẹ̀dá mi sílẹ̀ fún wọn mú. Ìwọ̀n tó lé kọ́ lọ bá ẹ̀mí ọ̀tá mi lọ ń lé, ṣùgbọ́n fò lọ mú. Ṣùgbọ́n Ọlọ́run máa jẹ́ kí èèyàn kàn rí sign kan kó lè mọ̀ pé ogun tí mò ń ṣẹ́ pọ̀ o. Mo dúpẹ́, bàbá màmá, ṣùgbọ́n tó ń bá fún mi láǹfààní láti ṣe àwọn corrections tí máa ṣe ni.
Tẹ máa ṣe nìyẹn.
Yeah.
Ó ẹ ti rántí pé mo bi yín ní question kan lẹ́ẹ̀kan, mo ti wá fẹ́ bi yín lẹ́ẹ̀kan. Ẹ ti wá sọ wípé ẹ pé ẹnì ṣe nǹkan kan, èèyàn ò lè gbé rẹ̀ níjà. Ohun kan tí mo fẹ́ sọ lélẹ̀, àwọn tó gbọ́kọ lọ́wọ́ yín ẹ̀, mummy wa, ṣé ẹ máa wá tẹ bá rí opportunity láti rí wọn lórí street, knowing who you are, ṣé máa pa àwọn boys, ẹ bá rí ṣáyé ní two by two, àbí kí lẹ máa ṣe?
Ẹ ṣe ṣe bọ́kọ lọ́gbà, wọn ò gbẹ̀mí mi, wọn ò dẹ̀ gbẹ̀mí àwọn ọmọ mi, wọn ò dẹ̀ gbà láàfíà mi. Kì dẹ̀ ń ṣàwọn lọ́ọ̀yà sínú 1,000, wọn ò dẹ̀ ń ṣọlọ́run mi. Alhamdulillahi, ayé ọpẹ́ yọ fún mi. So tí wọn ò tiẹ̀ kàn mí. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ níbi tí Ọlọ́run ń gbà ṣèdájọ́ fún ọ̀tá ṣá táwa gan ò mọ̀, tó dẹ̀ ń gún wọn ní abẹ́rẹ́ ìbànújẹ́ nínú ara táwa ò dẹ̀ mọ̀, tó dẹ̀ ń sunkún, ṣùgbọ́n àwọn máa wò wọ́n pọ́n lálàáfíà, tó dẹ̀ lálàáfíà. Ẹ wo, mo dúpẹ́, ìyá mi. Mo dúpẹ́.
Moving along, ẹ bá tún mi, ẹ bá mi tó, ẹ bá mi tọwọ́ bọ̀bẹ̀, mo mọ̀ kó ta, àmọ́ ẹ ṣọ́ àwọn fans yín pé ẹ wá sórí ètò yìí, wọ́n ló ta, àmọ́ ẹ̀yin ta jù lọ, ẹ ṣá prápá jù lọ.
Ẹ̀yin fans mi.
Ẹ o, 2.2 million la fẹ́ raise.
Mo wá Sórí ètò yìí, ẹ wá dúró nǹkan tó gbé fún mi.
jẹ́ torí tiwọn.
Mo ti jẹ tó dájú inú ẹ wò, ẹ̀yin inú ẹ wo kòkó tó fi ṣe, ẹ wo kòkó lóyin tó fi ṣe, ẹ wò, mo ti jẹ tó dájú o, ẹ tún wá dúró nǹkan tó kù. Ẹ̀yin fans mi, ó ta lẹ́nu rí ẹ rí ẹ.
Ẹ má bínú, ó ta náà ni bó ṣe mọ́ ń ta ni. Olówó à ń fẹ́ ní kí n bi yín, àwọn fans yín nílé lóko lọ́nà òde everywhere. Wọ́n ní ǹjẹ́ àti ẹ̀rí àwọn filmmakers ìsìn tó ń appreciate yín lọ́nà kan tàbí ìkejì? Ṣáàrí àbí ṣe ni wọ́n gbàgbé orísun wọn?
Wọn ò gbàgbé mi, wọn ò dẹ̀ gbàgbé orísun wọn. Wọn appreciate mi aláìtàláì sùn bí wọn Appreciate mi.
Àwọn wo àti lọ́nà?
Kúnlé Afod ó appreciate mi. Bíọ́lá eyín ọ̀ka, Bíọ́lá Adébáyọ̀ ó appreciate mi. Táńtọ́lọ́hún Saheed, director, every month kò lè ṣe kó má pè mí síṣẹ́, ó appreciate mi. Bẹ́ẹ̀ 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 tí mo lè dárúkọ, ó wà tó appreciate mi. So àwọn tó rántí náà, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ wọ́n kó tún rántí láti pè mí, torí èmi kọ́ mo gbowó fún wọn. Ẹ ṣé.
Ẹ sọ, ẹ mẹ́nu bà nǹkan kan lẹ́ẹ̀kan nínú àwọn ọ̀rọ̀ yín. Ẹ sọ wípé ọkọ alákọ̀ọ́kọ́, ọkọ ẹlẹ́kejì, wọ́n sọ wípé àwọn àfi kẹ́ mú àwọn, kẹ́ mú àwọn, kẹ́ mú àwọn. Báwo ló ṣe wá rí fún yín àti raise àwọn ọmọ mélòó, mummy wa? Ẹ má bínú, wọn kọ́ ọmọ fọlọ́mọ.
Ọmọ mẹ́ta ni mo bí, ọkùnrin mẹ́ta.
Báwo lẹ ṣe wá raise àwọn ọmọ wọ̀nyí?
Bàbá wọn ò fi wọ́n lẹ̀, ọ̀ sí ń bí, ìṣẹ̀dá wọn wà ń bí. Bàbá wọn ń ṣe ẹ̀tọ́, ẹ̀tọ́ gidi tọkùnrin ṣe lórí ọmọ ló ṣe lórí wọn. So bàbá wọn ò fi wọ́n lẹ̀.
Ó dáa. Ǹjẹ́ àti ẹ̀ wá rí ẹ fine, ẹ beautiful. Ah ah, mo ní mo fẹ́ fẹ́ yín fún daddy mi. Kájẹ̀ tó sọ yẹ, àti ẹ̀rí kan náà àwọn ọmọ yín tó tiẹ̀ fẹ́ tó ń ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí tàbí tó wù láti ṣiṣẹ́ yìí?
Kò sí.
Kò sí. Ah, talent pọ̀ lẹ̀, àwárí kankan.
Ṣe rí, bóyá torí pọ́jọ́ ọkùnrin ní, I don't know, but ó wá ṣeé ṣe kó já àwọn ọmọ wọn ló máa ṣe, torí àkọ́bí mi ti bọ́ ọmọbìnrin mẹ́ta, second born mi bọ́kùnrin méjì, third born mi ló ṣì wà yunifásitì. Ṣé wàá mọ̀ pé nínú àwọn ọmọ yẹn, àmàrí tó fẹ́ tó máa ṣe nínú wọn. Àmàrí, but second born mi instrumentalist ni. Ṣe mọ̀ pé ó gbọ̀nà yẹn náà?
Ó sì gbà àti síkú ẹ̀.
So kò sí, àwọn ọmọ wọn sì lè ṣe.
Bẹ́ẹ̀ni. Ẹ ló ẹ the question tí mò ń béèrè lẹ́ẹ̀kan, mummy.
À ń gbọ́ yín.
Our mommy is sexy and beautiful. She's light skin beautiful.
Yà.
Rí pé do you think, ṣé ẹ tiẹ̀ rò pé love tiẹ̀ sì lè find yín lọ́nà kan tàbí ìkejì, bóyá irú?
Why not? Why not? Ọlọ́run tó dá odó tó ń túṣu sí, tó wá tún dánmọ́ odó kó máa fi gun pa pa pa, ah, ah, Ọlọ́run yẹn sì wà. Àwọn toast mi, kì í ṣe pọ́n toast mi, mi ò ready láti lọ ṣe ìyàwó ilé kankan pé kí n kúrò ní ọ̀dọ̀ mi lémi kí wọ́n á lọ. Ìyẹn ni mi fẹ́. Àwọn ọkùnrin dẹ̀ máa ń fẹ́ ẹni tó máa wà lákàtà àwọn tó máa ṣóyè yín. Èmi ò dẹ̀ lè tún lè máa ṣe kí ló nígbà yìí ń ta kiri mọ́. Bí èèyàn kó délé, wọn máa tún lé ẹ lọ náà ni. Wáyé tí yóò jókòó síbi tọ́lọ́run fìdí èèyàn kalẹ̀ sí? Ẹni tó bá nífẹ̀ẹ́ mi, tó fẹ́ fẹ́ mi, kó fẹ́ mi mọ́ bẹ́ẹ̀. Ẹ̀ so mi ì ṣe ọmọdé mọ́nà, kì í ṣe pé mi ì ṣe saint o. Mi ì dẹ̀ sọ pé èèyàn tó sì mi, mi ò gbà o. Tó bá jẹ́ ṣóyè yín.
Ẹhẹ́n, mummy, ẹ kí tiẹ̀ wá ní àmọ̀ràn yín fún àwọn tó jẹ́ wípé àrójú wọn nísìn, àrójú wọn nísìn, àrójú wọn nísìn, tí wọ́n rò bóyá kò sọ́la, ọ̀la sì ń bẹ, ọ̀la dẹ̀ ń bọ̀ wá di present day? Kí làmọ̀ràn yín fún wọn láti má jẹ́, kí làtì àmọ̀ràn yín fún wọn?
Ẹ ṣe púpọ̀, olóòtú. Àmọ̀ràn mi sí wọn ni pé kó rántí ọ̀la. Wọ́n ní atare ó rẹ́ni tí díẹ̀ ṣe ló fi ń fi ògùrò ṣẹ̀ sí. Tí ògùrò gan bá rẹ́ni tí díẹ̀ ṣe, agbalẹ̀jàtàrẹ lọ. Ọ̀la wà o, ọ̀la wà o. Dẹ̀ súnsún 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 láyé. Ọba 10 ìgbà 10 ló ní ilé ayé. Ọba kan ṣoṣo kò lè lólé ayé gbó. Àwọn míì náà ṣì ń bọ̀ tó máa tún jáde ju tiwọn lọ, ṣùgbọ́n ohun tó bá ṣe sílẹ̀ ló máa dé bá. Ṣó ti yé yín? Kò sẹ́ni tí ò ní jèrè iṣẹ́ ọwọ́, kò dẹ̀ sẹ́ni tí ò ní jèrè ìwà ẹ̀. Ṣùgbọ́n gbogbo ohun gbogbo tó bá ń ṣe, kó máa fi àánú àti tẹríba sí i.
Torí màkànmákàn.
Lóye nǹkan oyè tó kára àwò ń bọ̀ àkàrà ẹ̀dẹ́.
Yeah, it's okay.
Bẹ́ẹ̀ni.
Ẹhẹ́n, mummy mi, ó ní segment kan lórí ètò wa tá a máa ń pè ní versus. Kò tún ṣe versus náà, ẹ kàn máa sọ nǹkan kan tó wá sọ́kàn yín lórí ẹni tí n bá dárúkọ fún yín. A ní abala ọkùnrin àti a dẹ̀ ní ti obìnrin. Fún tàwọn obìnrin yẹn, a ní mummy wa Ọpẹ́yẹmí Ayéọlá àti Láìdé Bákàrè. Kí lẹ lè sọ ní ṣókí nípa àwọn méjèèjì?
Ṣe rí Ọpẹ́yẹmí Ayéọlá, àbúrò mi lè jẹ́ ọmọ alálùbáríkà ni. Bẹ́ẹ̀ ni, ní ìgbà tó sì wà ní Nàìjíríà, a ní group kan tá a dá sílẹ̀. Ó máa ń produce gan, ó dẹ̀ máa ń produce fún gbogbo wa. Ọpẹ́yẹmí Ọlá Ayéọlá, ọmọ alálùbáríkà ni. Ọpẹ́yẹmí òwò lọmọ ń ṣe yà, ọmọ alálùbáríkà ni. Ṣé wàá rí Láìdé Bákàrè, aláàánú ọmọ ni. Bẹ́ẹ̀ ni, Láìdé Bákàrè aláàánú ọmọ ni, ọmọ alálùbáríkà ni. Ṣẹ̀rá àwọn ọmọ méjèèjì yẹn, ọmọ tí èèyàn fi ń ṣàdúrà fún ọmọ, ọ̀rọ̀ wọn dàbí Pàṣọ àtòṣùpá. Ṣe rí nínú ìdílé kan tí Pàṣọ àtòṣùpá bá wà ńbẹ̀, ìdílé yẹn ò lè tòṣì mọ́, orúkọ wọn ò dẹ̀ lè parẹ́ for life. Nǹkan tí mo fà àwọn ọmọ méjèèjì yẹn wé, ọmọ gidi ni wọ́n.
Kò sí nǹkan tẹ́ lè sọ nípa acting wọn àbí production wọn àbí nǹkan kan?
Acting wọn wà òkè, production wọn náà wà òkè, wọn ò dẹ̀ ṣẹ̀ mí rí àwọn méjèèjì. Mi ò dẹ̀ láì dá kankan tí mo rí nínú ọ̀rọ̀ wọn tí mo fẹ́ sọ, nítorí tó bá jẹ́ àwọn èmi ni mo bí àwọn ọmọ méjèèjì, ah ah, ògo àgbáyé ni wọ́n. So,
Ẹ ṣé, mummy. Ẹ ní ti àwọn ọkùnrin, Múyìwá Adémọ́lá, Mr Authentic, àti daddy wa tí ayé mọ̀ ní gbajúgbajà tó máa ń ṣe eré ti àwọn òdì lọ́hùn tó ń pè ní English film, Gabriel Afọláyan, kí lẹ lè sọ nípa àwọn méjèèjì?
Gabriel Afọláyan, àbúrò mi ló jẹ́. Nígbà tí Ọpẹ́yẹmí tó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, èmi àti àjọ máa ń ṣe, èmi ni mò ń ṣe yẹ. Múyìwá orí ọ̀rẹ́ mi lòun náà, alálùbáríkà ní gbogbo. Mi ì rí àléébù kankan nínú gbogbo àwọn tẹ dárúkọ. Ẹ tún lọ rò mí, kẹ tún gbé wá, kẹ wá dárúkọ.
Èmi ò wá tiẹ̀ wá ṣàlébù ìṣolófòfò bẹ́ẹ̀ yẹn. Èmi kàn tiẹ̀ fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan táwọn olólùfẹ́ wọn ò mọ̀ ń pa wọn tẹ́ ẹ lè ṣòfófó ẹ̀ fún wa níbí báyìí náà.
Ṣé rí gbogbo àwọn tó dárúkọ yìí, olóríire ni wọ́n. Tẹ́yìn olólùfẹ́ wọn ò bá tí mọ̀ pé ọmọ májẹ̀mú, ọmọ olóríire ni wọ́n, ọmọ olóríire ni wọ́n o. Mo ṣòfófó ẹ̀ fún yín pé ọlálùbáríkà ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
Wọ́n ti mọ̀ already.
Ẹ̀ ó yá, mò ń gbọ́rọ̀ yín.
It's okay, we move. Okay, kí ni àwọn challenges tí àwọn tẹ́ rò bóyá àwọn old Nollywood actors ń là kọjá, tẹ́tí ẹ rò bóyá wọ́n ń là kọjá, àti pé ọ̀nà owó tiẹ̀ láti ẹ̀ lè wá tán ìṣòro yìí?
Ṣe rí, kò sí èèyàn tó lè tán ìṣòro ẹ̀dá bí kò ṣe Ọlọ́run. Àjùmọ̀bí ò kan tàánú, ẹni tó rí bá rán síyàn ló máa ṣèyàn lóore.
Ihun tọkàn ń là kọjá ni pé tí wọn ò bá rí wọn ẹni pè wọ́n síṣẹ́, wọ́n lè máa ronú. Láti bí ìrònú, wọ́n lè la hypertension, láti bí hypertension ó lè di stroke. Mo kàn ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ wá ń tà ń sìn tí Ọlọ́run gbọ́ láyé lọ́wọ́, ẹ ṣàánú wa, kẹ́ máa pè wọ́n, kẹ́ máa pè wá. Jésù Olúwa wa.
Ń bá mi, ń bá mi. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ mọ̀ rò bóyá ṣe lẹ ti retire ni, àbí àwọn èèyàn ti àwọn oldies wa yìí ti retire ni, mummy.
A ti retire o. Ọlọ́run ò tí retire wa. Ẹ dẹ̀ mọ̀ pé tọ́lọ́run ò bá retire ẹ̀dá, ẹ̀yin ò lè retire. A ti retire o. Ẹ̀yin tí Ọlọ́run gbógo iṣẹ́ ilé lọ́wọ́ báyìí báyìí, ẹ ṣàánú àwa, ẹ máa pè wá síṣẹ́.
Ẹ òun lẹ ti gbọ́ yẹn o, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́. Ṣebí iṣẹ́ náà la fi tán iṣẹ́ wa. Iṣẹ́ náà la máa lò tá fi san gbèsè wa. Ẹ jọ̀ọ́, ₦2.2 million, pé mummy mi síṣẹ́, ẹ jọ̀ọ́, wọn burú o. Wọ́n kàn lè máa ṣe.
Mo ṣe kí ni? Mo ṣe kí ni?
Ìsọ kankan.
Ìyàwó bàbá rẹ àbí?
Ìsọ kankan o. Ẹ wọn ò bully mi, wọn ò bully mi, wọ́n kàn acting ni.
Àtọ.
Ẹ so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bá mi, ẹ bá mi pè wọ́n síṣẹ́. Ẹ jẹ́ ká yé mọ̀ wọ́n. Wọ́n ti ṣe tẹ́lẹ̀, wọ́n sì tún lè ṣe sí ju bẹ́ẹ̀ lọ. We have ₦2.2 million to raise. Let us do this, guys. Please, even if it is ₦1,000, it goes a long way. Thank you, guys. Ẹ̀hẹ́n, òun náà láti sọ yẹn. Àmọ́ tí owó bá wá dé, tẹ́ bá ti ṣe tí ẹ wá san gbèsè tó wà lọ́rùn yín, mummy, ṣé tí ẹ máa wá fẹ́ daddy mi báyìí àbí kí ni báyìí?
Ah, tí daddy ẹ̀ yẹn wà important sí life mi, mo fẹ́ fẹ́ bàbá ẹ̀. Ṣe bó lówó lọ́wọ́? Ló ń pẹ́ lẹ́rìn wo ni.
Tí daddy mo bá lówó lọ́wọ́, ẹ̀ lè fẹ́ wọn.
Ah! Ẹni fún arúgbó kẹ́yìn ní ẹ̀sán gangan wú.
Tí wọ́n kẹ́yìn, tí wọ́n gẹ̀yìn, tí wọ́n ṣe yín bó èmi gan tí ẹ̀ fún yín daddy mi mọ́. Ìfún ìtorí bẹ́ẹ̀ ṣe rànjú mọ́ mi tẹ̀ mọ́ mi lórí ètò yìí. Láì tí ẹ fẹ́ wọn wọ́n.
Bó sì ti ń wò mí ìmọ̀ wà kì í rí o. Bí má ṣe bàbá rẹ, wọ́n pàǹpà ẹ̀, wọ́n pàǹpà ẹ̀, wọ́n pàǹpà ẹ̀, wọ́n pàǹpà ẹ̀, wọ́n so oúnjẹ gidi sí i lẹ́nu. Daddy rẹ wà important sí life.
Irọ́ ni, bẹ́ẹ̀ bá máa ṣe daddy mi ní importance. Ẹnu oúnjẹ ilé mi ò gbóúnjẹ ilẹ̀ yín wà dáná ti yín.
Bẹ́ẹ̀ wọ̀ èwọ̀ má dán ọwọ́ ọmọdé yìí, a kì í ṣíwọ́ lu mí o. Kò sẹ́ni tó jẹ́ fèrè àjókòó. Má gbọ́wọ́ sí mọ́ o. Ah! Igi eléra àgbétì.
Ẹ̀yin tèmi.
Fọwọ́ sí mọ́ o.
Mo ti fẹ́ yàwó fún daddy mi, ìyàwó tí ó lè, mo ti fẹ́ òòṣà, òòṣà ni mo fẹ́ fún daddy mi. Please go to the comment section, share your thoughts, please like, comment, share. She's been lovely on the show. See you guys next time. Bye.